Aláwọ̀ bàbá alára Òdekunlé, bàbá Démọ́lá, bí mo jí máa parí mú rílàjà fi ńlá bú làpèrè fi ń sọ̀rọ̀ kò orí mi àfírè, orí mi má gbàbọ̀dé, orí mi àfírè, torí kò ní pẹ́ rárá mọ́, kiri ayọ̀ mi á tẹ̀lé mi lọ. Ẹ ló ẹ̀yin èèyàn mi lọ́tún lọ́sí níwájú lẹ́yìn gbogbo Ogun State generally. Ẹ mo fàsìkò yìí, mo fẹ́ fi rán yín létí ti on the 3rd of May, 3rd of May, tí Àdìsá oní taxi comedy show ní gbogbo àwọn comedians rẹpẹtẹ náà máa pọ̀ níbẹ̀ on the 3rd of May. Musicians náà máa pọ̀ níbẹ̀, mi nìkan kọ́, including me ni máa sọ. So Fuji musicians are coming and comedians rẹpẹtẹ àwọn náà máa wá. Níbo ni kí náà ti máa wáyé? Ní The Marquee ní ọ̀dọ̀ Ọbásanjọ́, ní Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library ní láti máa ṣe ní The Marquee on the 3rd of May. Red carpet, 5 o'clock, 6 ní gbogbo tó ní kick off. Ẹ ṣáà mọ Àdìsá oní taxi, àbẹ̀ ẹ̀ mọ Àdìsá oní taxi ni ẹ̀ mọ bóyá máa ń pààyàn lẹ́nu.
Ń máa yà yàn lẹ́rù jù nẹ́rù pé táìsì mi kí n kò bá wà lórí stage kẹ́kọ̀ọ́ mi kò lórí lórúkọ ògùn máa wà lórí stage.
Mo ló kọ́ lè sùn. Alẹ́ ẹ̀kọ́ lè sùn.
Àdìsá oní taxi Ẹ̀gbá.
Come break the shackles of boredom and lighten up your life as Comedy Trip with Adisa Onitaxi hits the rock city of Abeokuta. Live on stage, Gbenga Adeyinka the First, Dr. Smile, Remote, Babalaria, Yemi Elesho, Kofo Ibadan, Koye Comedian, Apa, and many more. Nice will play music alongside Alayo Melody Singer and Sule Alao Malaika. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Àdìsá Onitaxi, ẹ wá rẹ́rìn àrín tó dòkun pẹ̀lú àwọn adẹ́rìn pòṣónú ta kàálẹ̀ yé àtàwọn míì. Ẹ wo orí stage rẹ̀ Àdìsá ni máma wà tàyè sí rẹ̀. Ẹ máa bọ̀ kẹ́ wá wàrà. Special appearance, Shino Akoni and Shefiu Alao. Date May 3rd, 2024. Venue, The Marquee, OOPL Abeokuta. Red carpet, 5 p.m. Kick off time, 6 p.m. Tickets, platinum for 10, 1M. Gold for 8, 500K. Silver for 8, 250K. VIP, 25K and regular, 5K. It's gonna be louder than ever. Comedy Trip with Adisa Onitaxi, supported by Adron Homes, Old English Supermarket, Oni Electronics, Parking by Rapson and Oluwalogbon Electronics. For tickets and enquiries, call 0803 425 5170. Comedy Trip with Adisa Onitaxi.
Ẹ̀yin wàá wà ní diaspora nílùú òyìnbó lọ́hùn ibi nǹkan wà lórílẹ̀‐èdè àgbáyé, ẹ̀yin náà lè join o kẹ́ fi ìfẹ́ hàn. Nọ́mbà yẹn máa message.